Ìṣòro yín nú ayé ẹni ẹlẹ́ni. Ìwọ àfáà Muyideen, ọwọ́ abẹ́rẹ́ wóróworó, orí pé ọ̀ká ti fún, àṣírí yín ti tú, gbogbo ń tẹ́ ẹ dì pátá ẹrù pàwọ́ àwa mùsùlùmí àpọnú bí yín, àwa iṣẹ́ dìndìnrìn àpọnú, ẹ̀yìn afọ́fún gbẹ̀mú. Ṣé gbogbo èèyàn gbogbo wa wàá sùn á dẹ̀ kọrí ibìkan náà? Tó bá tiẹ̀ jó oorun rẹ lẹ́sùn, á kọrí síbi ẹ kọrí sí. Oorun bú lẹ́sùn, oorun yẹ̀yẹ́, oorun àbòsí, oorun jìbìtì, oorun kà, oorun aláìmoore, oorun aláìmoore. Tó bá kan ìrìn àjò ìdájọ́ ẹ̀sìn, òun kálukú ọjọ́ mú àwíjàre wá nínú ìwé òfin rẹ̀. Àmọ́ mo ní àti Báíbù àti Alukurian, èwo nínú àwọn ìwé yìí ló ní ká fojú olóore gúngi? Èwo nínú àwọn ìwé yìí ló ní ká fi ìkà sóore? Èwo ló ní nínú àwọn ìwé yìí ló sọ pé ní ọba dáṣọrọ ni ká já òhò? Àbí èpè mú yín ni? Ẹ̀yin alábòsí, alábòsíà, ẹ̀yin alábòsíà. Ok, ìyá tó bí Muyideen bí ọmọ mẹ́rin. Ìyá tó bí Muyideen, ìyá ẹ̀ bí ọmọ mẹ́rin. Ìyá yẹn náà ẹ ti ń bẹ lára àyà ní bẹ lára ọmọ. Ẹ máa gbọ́ wóróworó tí ìyá yẹn náà wí, ọmọ mi, ọmọ mi, torí pọ́n ní 250,000. Ọmọ tó dọ̀tí ẹ̀ láàrin gbogbo ayé tí ẹni ọwọ́ àṣàdúrà fún ọ lè bold. Tí ìyá yẹn bá jẹ́ ìyá gidi, yóò bold. Àgbàlá Gabriel, ọdún kẹlẹ́ rèé tí wà àti Muyideen ti ríra yín kẹ́yìn. Ṣe bá Àgbàlá Gabriel lójú orí? Mr. Adéyẹmí, Pásítọ̀ Adéyẹmí, àbúrò ní sẹ́yìn. Ìyá Muyideen bí ọmọ mẹ́rin, àmọ́ bóyá obìnrin àbọ̀kùnrin nìkẹrin tó ráàrí. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Àgbàlá Gabriel dá ìfẹ́ tí wọn. Àkọ́bí ìyá rẹ̀ dúró lábala ọ̀tún, àbíkẹ́ ìdúró lábẹ́lẹ́ òsì. Àgbàlá Gabriel béèrè lọ́wọ́ àkọ́bí pé kí lorúkọ yín? Ó ní Paul ló kọ òun. Ságbàlá Gabriel náà ló sọ náà di Kìrìsìtẹ́nì. Ẹ bóde, ẹ wá dìbọ́ǹkì ẹ. Ó ní Paul lórúkọ òun. Àgbàlá bi léèrè pé ṣé Kìrìsìtẹ́nì ní ni? Ó ní Kìrìsìtẹ́nì lòun. Ó béèrè lọ́wọ́ Àbíkẹ́yìn, Àbíkẹ́yìn ìyá Muyideen, òun náà sọ pé Ṣẹ́gun. Ṣé mùsùlùmí kan máa jẹ́ Ṣẹ́gun? Ó ní Ṣẹ́gun lórúkọ òun. Ságbàlá Gabriel náà lọ sọ Àbíkẹ́yìn ìyá Muyideen ní Ṣẹ́gun. Ẹ̀ẹ́dọ̀ lọ bẹ̀rù Ọlọ́run. Muyideen gẹ́tà ń pè mí bìlífù wípé ó jẹ́ Muyideen, mi bìlífù, torí pé inú ọmọ mẹ́rin arí mẹ́ta. Ìkíní ó jẹ́ Pọ́ọ̀lù, ìkejì ń jẹ́ Ṣẹ́gun, ẹni ó wà láàrin wa ní Muyideen lòun. Ó fẹ́ fowó kọ mùsùlùmí gbá wa. A dẹ̀ sọ pé alhamdulilayi, adúpẹ́ pé ẹ ti wẹ̀ sínú Islam. Àmọ́ ntí Islam ọba rán ẹ má ṣe é, ntí Alukuriani ọba sọ ẹ má wí, ntí ọba sínú sún ẹ má tẹ̀lé. Báwo lẹnì kan ṣe rò pọ́n nìkan ló ń gbọ́? Àlì aláàlú bá yínú wàlì aráàmù bá yínú, èyí tó jẹ́ nǹkan ẹ̀tọ́ gédégbé ni, èyí tí ọ̀dà gédégbé ni. Alábòsí Àgbàlá Gabriel lẹ́ ń ṣe. Tẹ́ ẹ bá tún ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Muyideen, ẹ lè rójú rere Ọlọ́run. Ọlọ́run máa bínú sí i, torí pé Kùránì gẹ́gẹ́ Adébọ̀mí sàṣẹ́lẹ́ ní ẹ fi sùúrù àti ìfi àdẹ́wò pamọ́, ẹ fi tẹ́ràn ìṣòro tẹ́ ẹ ní. Ẹ̀yẹ́ bọ́ọ̀dẹ adúrú oore tí Àgbàlá Gabriel ṣe fún dèdèrè kan sọ pé irú oore tí Àgbàlá Gabriel ṣe fún Muyideen, Kí n pé kọ́lọ́hún ṣe irú ẹ̀, mọ́ tọrọ irú ẹ̀ kọ́lọ́hún ṣe fún mi, kọ́mọ̀ sèmi láláì mọ́ rẹ. Àmọ́rù tí Muyideen ṣe fún Àgbàlá Gabriel, mo ní kọ́lọ́hún ṣe fún wọn náà, kọ́lọ́hún ṣe fún wọn náà. Àwa ní gbogbo àwa tá a jáde lórí ẹ̀, àìsàn mùsùlùmí náà fún wa ní súnà mi. Àwa tá a jáde lórí rẹ̀, aláyọnusọ ni wa náà, àwọn jẹ́ ìkà àtàlábòsí bí ẹ̀yin. Ókè, kí ló dé gbogbo ẹ̀yin àfáàtẹ gbé Muyideen rù? Kí ló dé tẹ́ ẹ̀rí Àgbàlá Gabriel yọ kúrò lára ọkọ rẹ̀? Ẹ máa pè ní Muyideen Fọlọ́nsọ, àfáà Fọlọ́nsọ, ṣebí wọn ló béèrè fún gbẹ́mbárí fún mi nọ́mbà rẹ o, wọ́n dẹ̀ ti rí. Ẹ yọ Gabriel kúrò lẹ́yìn rẹ̀, ẹ yọ kú o, ẹ yọ Àgbàlá Gabriel kúrò lẹ́yìn ọkọ rẹ̀, ẹ lé orúkọ tí mà bóyá Muyideen Fọlọ́nsọ ni o, òsọ ni èmú bàbẹ́ ẹ̀, ọ̀sọ́ ni èmú yẹ ẹ, ọkọ ẹnìkan nù yẹ ẹ̀yìn àfà tẹ̀ ń gbé kiri. Àtẹ́ríjú àǹtakù nàrọ̀fin kàkàwùmọ̀ làwọn Sáàdù wà á tàbí gẹ́rì Sáàdì. Mi Àgbàlá Gabriel rí, but mo kí Ọlọ́run lára Àgbàlá Gabriel pẹ̀lú ipa ribiribi tó kó nílẹ̀ Yorùbá látara àánú. Àánú tí ń ṣe mùsùlùmí, ó ń ṣe Kìrìsìtẹ́nì láàánú, ẹni tó mọ̀, ẹni tí ó mọ̀, ẹni tó rírí, ẹni tí ò rírí. Mo kí Ọlọ́run lára rẹ o, wàláì, mo kí Ọlọ́run lára rẹ. Níṣẹ́ tẹ bóde tẹ ń ru Muyideen kiri, àgbọ̀ ìyá wa, ìyá alábàríkà, ìyá tí ń bẹ ní àjà, Ọlọ́run ní dọ̀rọ̀ ìyá náà rú, tí ìyá náà fi odidi owó ránṣẹ́ sí yẹ 250,000. Ó dé èèyàn mélòó? Ta ni ọ̀sà ṣe ṣòfò ṣẹ́? Ta ni? Kí fàkà àmọ̀ yẹ kíra ukọ̀ fàkà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfa Muyideen, tẹ́ ẹ bá ti fẹ́ kọ́ lọ́wọ́ bínú sí, tẹ́ ẹ fẹ́ rí ìpèníjà ìdojúkọ wàhálà látọ̀dọ̀ Ọlọ́run, ọbẹ̀ tà ẹ̀yin ẹ má sọ ń pọ̀ ọ̀rọ̀ Àgbàlá Gabriel mọ́. Èyí tẹ́ ẹ bá fẹ́ ṣe nu ayé Muyideen, Ọlọ́run fún yín ṣe. Tẹ́ ẹ bá sọ bí ẹ ń pa Àgbàlá Gabriel, wàláhì tàláhì súnmọ́bì láìlẹ́dí láìláì láwà, ètí ń bá rí àbẹ́ ètí ń bá gbọ́ ní mi ní jáde sí mi ìdàrẹ́tì kẹ́dà kan kí mi. Àáfàá ni mi fa, mi kì í sáfà kàfíńtà, mi ì sáfà bìrìkìlà, mi ì sáfà fọ́nísọ, àáfàá pọ̀nbélé ni mi. Wàlá, àáfàá pọ̀nbélé, mo gbẹ́jú sílé kéwù ni, ìdí kùránì mo dẹ̀ wà látìgbà tí wọ́n ti bí mi, mo ti parí Better Life àtàlẹ́ ànàtẹ̀ dì sí i. Àfáàdà tó sọ yìí pé wọ́n nítorí pàǹwá fọlọ́wọ́sì àti minimtáìsì péjì wa, wàláì rọ́bùlì kábà, mi ì mọ bí wọ́n ṣe ń ṣe, mi ì dẹ̀sẹ̀ tá àti mọ́ tọrọba tó ní mi ò fi mí lẹ̀ kò febi pa mí. Èmi dàbí pé ẹnì kò ní dúró lórí òdodo kọ́nà wọn rà láre, ẹnì kò ní dúró lórí òdodo kọ́nà wọn fìyà jẹ, ẹnì kò ní dúró lórí òdodo kó gun ó borí ẹ̀. A máa pè ní Muyideen Fọlọ́nsọ, ẹyọ Àgbàlá Gabriel kúrò lọ́dọ̀ ẹ̀ lára rẹ̀, ẹyọ kúrò. Mo tó ń gbọ́ àwọn rúmọ́ọ̀sì kan, wọ́n ní ní o, mi ì tí ì fẹ́ tí ara mi gbọ́ o. Wọ́n ní ẹni ẹ̀sọ́ pé àwọn kan pé wọ́n fún Àgbàlá Gabriel lọ́sẹ̀ 2 kọ́tàlẹ́ Muyideen kòkó wọ́n wá dé play. Lọ́yàwó lọ́fẹ́ stand fún yín, lọ́yàwó lọ́fẹ́ stand fún yín. Yorùbá ní bàbá bẹ̀rẹ̀ wí ká bẹ̀rẹ̀ wí. Nígbà tí Àgbàlá Gabriel ti ń kọ́ ilé fún Muyideen níbi tó kọ́ sí, ṣé Muyideen lo gọ́bù ńgbà náà ni? Àbí sí ọpọlọ rẹ̀ bú àtẹlẹsẹ̀? Tọpọlọ rẹ̀ bá bú àtẹlẹsẹ̀, tó bá lo gọ́bù tí mẹ́mórì rẹ̀ ti kó virus, àwọn ẹbí rẹ̀ ṣèbí Àgbàlá Gabriel pè wọ́n síbẹ̀, ṣèbí ìyá rẹ̀ lọ ọbẹ̀.
Ṣèbẹ́gbọ́n rẹ̀ lọ bẹ̀, ṣèbábúrò rẹ̀ lọ bẹ̀. Àwọn èsè sọ wípé pásítọ̀ àfẹ́kẹ́ ẹ bá ní kọ́ ilé ìsíbi. Ẹjẹ́ méjì á máa yọ ààrẹ nínú.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ẹ̀bi. Ẹ jẹ́ sọ reality fún yín. Àwọn ẹ̀bi tí Àgbàlá Gabriel ṣe, àwọn ẹ̀bi tó jẹ́, àwọn mistake tó ṣe, tẹ́ ẹ̀ bá ti jẹ́ kórìí yín ó pẹ́, màá tó bá yín yọ àyè ààrẹ, màá tó yọ ààrẹ jáde nínú ẹ̀bi yẹn, màá tó yọ ààrẹ jáde fún Àgbàlá Gabriel nínú ẹ̀bi tó jẹ́.
Àgbàlá Gabriel sọkọ́lé lẹ́dẹ̀ Muyideen ni? Ṣé Muyideen travel gbà tí ń bá kọ́lé ni? A máa ṣe pé ilé tí Àgbàlá Gabriel ti kọ́ pamọ́ ńlọ́tà fún Muyideen ni. Ṣé bí wọ́n la foundation sójú Muyideen, wọ́n kó búlọ́ọ̀kù débẹ̀ sójú Muyideen, wọ́n tò ní sójú Muyideen, wọ́n kàn ní sójú Muyideen, wọ́n rẹ̀ ní sójú Muyideen, wọ́n sọ̀lẹ̀kùn rẹ̀ ní sójú Muyideen. Sọpọlọ rẹ̀ ti dọ̀tí nígbà yẹn ni òfin sọ pé bàbá pásítọ̀, ibi tẹ́ ń bá mi kọ́lé sí ibi yóò wù mí. Kó sọ pé ibi yóò wù mí. Àtúwọ́n bílẹ̀mù Àgbàlá Gabriel lórí pé kọ̀yẹ́ kọ́ kọ́lé sí àkàtà rẹ̀, ọ̀dẹ̀ tó gbẹ ẹ̀bí yẹn kọ́dẹ́ jẹ́ bí tí wọ́n bá fún wèrè lọ́kọ́ ibo ní òrò sí, tí wọ́n bá fún ẹ̀yin lọ́kọ́, tí wọ́n bá fẹ́ mi ibo ní òrò sí. Kí wọ́n gbé fídíò jáde, bóyá Muyideen béèrè pé bòmí ló ń fẹ́ sí, Àgbàlá Gabriel sọ pé kò sí ń tọ́jọ́. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, ọwọ́ tó bọ́ọ̀dì òun ṣépè, ìwé ẹni ìyà tí ṣẹ̀dá olórí ó fìyà jẹ yín. Ìṣẹ̀dá sẹ́mi pé àfààní látẹ̀sílì mọ́nà ìsáàmà kúńtà mọ́kìtẹ̀dìrà fàṣúlímù tẹ̀rìjù ukubawi ìlànà dàmì tànàmù àìnàkà wálé màsílùmù múntẹ́bìú tẹ́dí òní àlẹ́yìká wà àìnù láì lámùtànàmì. Èyí bá jẹ́ àfà, ọba àjẹ́ pásítọ̀, ọba àjẹ́ babaláwo, ọba àjẹ́ olówó, ọba àjẹ́ ọlọ́lá, ọba àjẹ́ alágbára, ọba àjẹ́ aláṣẹ, tó ọba ìsàbòsí, wàláì tàláì rọ́bùlì kábà, ọlọ́wọ́n jẹ́ ọ níyà rẹ̀. Inna dina inda Allahi Islam. Alukurani jẹ́ kó yọ ẹ pé ẹ̀sìn tọ̀tọ̀ tó dọ́dọ̀ Ọlọ́run lẹ̀sìn Islam. Fine. But àní sẹ́ Islam sọ ní ká fi ojú olóore gúngi. Kùránì gẹ́gẹ́ sọ fún wa o, Olúwa ni máa yẹ fún alùláwù bí àsáàbì kún. In shakaritun wa amantun wa kana Allahu shakiran alima. Olúwa ní kí ni mo fẹ́ jẹ́ níyà sí? Kí ni mo fẹ́ dà yín láàmú sí? Kí ni mo fẹ́ ní lára sí? Kí ni mo fẹ́ fi ibi pa yín sí? In shakaritun, tẹ́ ẹ bá ti appreciate, Olúwa gẹ́ ń bùkátà appreciation. Olúwa gẹ́ ń fẹ́ ká mọ́ọ́rẹ́. Olúwa gẹ́ ń retí ká mọ́ọ́rẹ́ fóun bẹ̀ńlẹ́ àárín ara wa. In shakaritun, Olúwa ní tẹ́ ẹ bá ti ń dúpẹ́ fún mi, má yẹ fún alùlá òbí àṣàbí kún mi ní ní lára wà á máa ń tún tẹ́ ẹ dẹ̀ gbà pé gbogbo ń tẹ́ ẹ ní ń pátá èmi Ọlọ́run ni mo ṣe. Wà káyọ̀dẹ̀ láò ṣáàkìrà bí wá sí ní fàáhìlàn. Ọba tí ń retí ọpẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀dá ni Ọlọ́run jẹ́. Ọlọ́run gẹ́gẹ́ ń retí ká mọ yìí hun. Sáànà ni Muyideen dọ́dọ̀ Àgbàlá Gabriel àbíjẹta. Àfàwọn afọlọ́ ń sọ ẹ̀yin ò sí lọ́nláìn nígbà náà. Débi kẹ́ ẹ bóde kẹ́ ẹ pé arákùnrin wa tí jẹ́ Muyideen tágbàlá Gabriel ń tọ́jú yẹn, kẹ́yìn ò tún ọ̀rẹ́ mi gbà, kẹ́ ẹ lọ gbà kú ńbẹ̀, kẹ́ ẹ mú lọ bí ilé mi tẹ́ bá bá kọ́ nígbà náà. Ẹ rí àfààfọ́ náà sọ sẹ́yìn ò rí sẹ́ẹ̀rí nígbà náà ni ẹ wá bọ́ sọ̀rọ̀ láyé ń ṣépè. Èmi wà nínú ẹ tó báàkì pẹ̀lú Àgbàlá Gabriel. Mo wà nínú ẹ tó bá wàláì rọ́bùlì kàbà, mi ì fojú ka Àgbàlá Gabriel ní rírí ojú báyìí rí àtàlẹ́ anam tẹ́ ẹ di bí mo ṣe ń sọ yìí. Àmẹ́nu pé mo rí i pé àbòsí rẹ̀ lẹ́ ń ṣe, ẹ lè wait, ẹ lè load, ẹ lè succeed. Ó wù yín láti destroy arákùnrin yẹn ni. Olódùmarè ọba tó ní tó ṣẹ̀dẹ̀ yín náà kò dẹ̀ ní gbà fún yín. Ẹ máa gbọ́, ọ̀nà mẹ́rin lèyẹn lè gbà jẹ́ wòlíì. Ọ̀nà mẹ́rin lèyẹn lè gbà jẹ́ wòlíì. Ẹ mọ tí ẹ ń pè wòlíì ni. Ọdún ayọ̀ Tèmítọ́pẹ́, Ń pè ní wòlíì ni? Sáàfáà nìkan lẹ́rọ ìpínlẹ̀ ẹ̀ lè pè wòlíì ni? Pásítọ̀ nìkan kọ́ ni wòlíì. Ìyá aláta, Ọlọ́run lè sọ di wòlíì. Bíríkìlà lè di wòlíì. Àgbẹ̀ lè di wòlíì. Lọ́yà lè di wòlíì. Ẹnjìníà, Ọlọ́run lè sọ di wòlíì. Tó jẹ́ pé ntọ́ bá rí bẹ́ẹ̀ lọ́lọ́run rí, ntọ́ bá fẹ́ lọ́lọ́run fẹ́. Ọ̀nà mẹ́rin lèyìn lè gba di wòlíì tí ó di ìmísí Ọlọ́run. Máa ka mẹ́rẹ̀ẹ̀rin fún yín lónìí. Ọ̀nà ẹ bá mi sí à program yìí. Ọ̀nà mẹ́rin lèyìn lè gbà tí ó di ìmísí Ọlọ́run, tí ó di ẹ̀mí Ọlọ́run, tí ó máa gbénú Ọlọ́run, tọ́lọ́run dẹ̀ máa gbénú ẹ̀, tọ́lọ́run máa fọ́n lára ẹ̀, tí ó dẹ̀ máa sẹ́ bẹ́ẹ̀ ní tẹ́lifátà ẹni láàrin kádìjọ́ àyà. Ọ̀nà mẹ́rin. Àkọ́kọ́, ẹ̀yẹ́ lè ti bi à ń kírun ìrun kíkí, àyẹ̀nẹ́fìlà lóru, ẹ̀yẹ́ lè ti bẹ̀ yóò sì di wòlíì. Látara àárín kíkí. Bákan náà, bífádélé dùáwù, látara àdúà kéye mọ Ọlọ́run pè ìmọ̀ jẹ́ mùsùlùmí àbọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì, kó a mọ̀ kí Ọlọ́run kó o lè pè lóhùn rárá. Tó bá rí Ọlọ́run ní gìgì, Ọlọ́run sọ pé mo fi ọ, ó sì di wòlíì. Alibashasha abibuli ayi kama tó ibuli nafsik. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní tó o bá fẹ́ fúnra rẹ ni o fẹ́ fọmọ làkejì. Látara pé èèyàn nífẹ̀ẹ́ ọmọ làkejì bí ara rẹ̀, Ọlọ́run lè sọ yìí kí mo fi ọ tí ó di wòlíì. Ẹ jẹ́ wá sọ ìkẹrin. Ẹni Ọlọ́run bá fún ní ẹ̀bùn kó máa ṣàánú, ẹni Ọlọ́run bá fún lẹ́bùn kó máa tọrẹ. Oríire tọ́lọ̀ ń ṣe fún ẹni tí bá ń tọrẹ ó ju ti ọ̀pọ̀lọpọ̀ àfáà mi lọ, ó ju ti ọ̀pọ̀lọpọ̀ pásọ̀ mi lọ. Ẹ mọ̀ ń tọ́ kọ́ síbi ọrẹ títa ni. Ẹ mọ̀ kẹ́ tí wọ́n ń pè ní ọrẹ títa ni. Èyí á máa ti bí ọrẹ di wòlíì. Ẹ fẹ́ mọ̀ pé wòlíì àgbà ni Àgbàlá Gabriel ni. Wòlíì àgbà l'Àgbàlá Gabriel. Ẹ fọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀ náà. Ẹ fọ̀rọ̀ pé ó jẹ́ pásítọ̀, ó jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ fi yẹn lẹ̀. Ẹni tí ń ṣàánú gbogbo ayé tí ò fi tẹ̀sí ṣe, ṣé wọ́n sọ fún yín kí mo sunkún dọ́dọ̀ rẹ̀ rí ni? Táàkì báyà torí pé ó ti ṣe nǹkan fún kọ́mọdù, tó bá dẹ̀ ṣe fún mi lọ́nà ọ̀sẹ̀ máa gbà á. Tó bá ṣe fún mi lọ́nà ọ̀sẹ̀ máa gbà á. Wòlíì ńlá, ìmísí Ọlọ́run l'Àgbàlá Gabriel. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ìmísí Ọlọ́run l'Àgbàlá Gabriel. Ẹ̀ mọ iye ẹni tó ti rò páyé òun ti bàjẹ́, tárákùnrin yẹn ti sọ di ó ti nàró ayé ẹ̀ padà. Ẹni tó ti rò pé ò lè sí ìdùnnú nínú ayé òun mọ́, tágbàlá Gabriel tó lò ìdùnnú sínú ayé ẹ̀. Ẹ wú online ni. Ṣe igi kan mú ìdí nìkan lẹ́wọ́n rẹ̀ kó lè dá sí arákùnrin yẹn nù inú adúrú sí olóore tágbàlá Gabriel ṣe? Ẹ wá ronú, ẹ̀yin àfàyè ìrònú, ọpọlọ yín ti kó dọ̀tí. Ṣé ẹ forí gbálẹ̀ léwẹ̀ ni? Ṣé ẹ yọ̀ ṣubú lórí táìsì ni? Ṣé mi sọ fún yín pé Ìsìlámù ọ̀dà ni? Ṣé mo ní Ìsìlámù ìsọ̀nà ni? Àní Ìsìlámù dínú sàlám, ẹ̀sìn Ìsìlámù ní ẹ̀sìn àlàáfíà. Kí ló dé tẹ̀yìn ò plé àlàáfíà? Kí ló rọ́ọ̀lù yìí? Kí ni sọ̀rọ̀ yín? Kí lẹ fẹ́ gbà níbi kẹrù pẹ́ lè bá tọmọ làkejì yín jẹ́? Kí lẹ fẹ́ gbà níbi kẹrù pẹ́ faṣọ yìí ọmọ làkejì yín yá? Kí lẹ fẹ́ gbà níbi kẹrù yìí pé ẹ lẹ pósítà burúkú mọ́ ọmọ làkejì yín? Ẹ̀rí kí mo ní mo wúwu gbọ́ ni, èmi ò fẹ́ àwọn kan ní ń wí, mo ní no tí n bá rí live. Wọ́n ní ẹ sọ pé kágbàlá Gabriel kó bá ta ilé rẹ̀, ó ní kó wá báyà sí ọ̀kọ́ wá táyà, kó kó táyà sí ilé ẹ̀lẹ́sẹ̀, kó yí ikú lọ́dọ̀ Àgbàlá Gabriel. Bẹ́ẹ̀ bàbá jẹ́ pé yìí ní làákàyè.
Memory yín bá kún, gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi, Ọlọ́run bá mi kí yín o. Tí bá ní mọ̀ ká comment lẹ́yọ kọ̀ọ̀kan, àní lè jọ gbádùn ara wa. Ọlọ́run Olódùmarè ọba mi dúpẹ́ fún yín. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ ní ráre ẹ̀ ní níkẹsàyé yín. Níjọ́ tí ìṣòro bá débẹ́ nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ní fìyà èèyàn jẹ wá, Ọlọ́run ní fìyà owó jẹ wá, àní wẹ̀yìn kẹ́yìn wo fẹ́ ọlọ́àpẹ̀lẹ̀ alukuri àn. Asálímù alimasilumu, ẹni tí wọ́n ṣàbòsí fún àtẹni tó ṣàbòsí fún yẹn, ṣé ẹ̀ mọ owó etí wọn ni? Ṣẹ̀bọ́n lọ́lọ́wọ́ ní ìdílé mọ́? Tó bá jẹ́ pé sísá Fúnmilọ́lá, ìyá dáadáa, burú òní sẹ́yìn. Tó bá jẹ́ pé orí àwọn àfa yìí pé ni tí wọ́n lo wisdom tí ń bẹ́nu alukurian, tó bá jẹ́ pé mùsùlùmí òrìjínà ni wọ́n, bí ẹ ṣe pera wọn láàfà, tó bá jẹ́ pé tí wọ́n kọ́ tó bá yé wọn ni, wàláì rọ́bùlì kàábà, ọ̀rọ̀ Muyideen ni wọ́n dẹ̀ wà successful. Mo sọ fún ẹ pé kẹlẹ́ ọmọ bíi Àgbàlá Gabriel kọjá pé bí ẹ ti wẹ̀ sí Islam yẹn, wọ́n wá mú lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, wọ́n bá Àgbàlá Gabriel ṣe ìpàdé àlàáfíà. Mo jẹ́rìí Àgbàlá Gabriel, aláàánú ènìyàn ni. Àgbàlá Gabriel máa fálù ilé rẹ̀, wàláì tàláì. Nínú àwọn àgbèsè tí mo mọ̀ mọ́ Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel lè fálù ilé Muyideen, kọ́dà kó owó ẹ̀ lé wọn lọ́wọ́, but ẹ fitimáìsì ẹ̀, wọ́n ti ẹ̀ lẹ́yìn fi lọ́ọ̀yà halẹ̀. Tẹ́ ẹ̀ bá mú lọ́ọ̀yà lọ́ọ́ bá kò ní yẹ yín. Owó tí Muyideen bá kó fún un. Ọlákùnrin alùkùrẹ́ Ọláyínká Àbáyọ̀mí béèrè àkáǹtì nọ́mbà mi, mo ti gbọ́. Ọ̀dà, mo ti gbọ́ sà, màá pín ní àkáǹtì nọ́mbà mi. Àgbàlá Gabriel, wàláì rọ́bùlì kábà, níbi tí arákùnrin náà ní àánú ọmọlàkejì dé tí mo mọ̀ ẹni mo ṣe máa wo láìfù ẹ̀. Tẹ́ ẹ bá gbé ìrìn àjò yìí nígbà tó bọ́ sọ́wọ́ ẹ̀yìn àfà, ó yẹ kẹ́ ẹ sọ ọpọlọ yín kalẹ̀ ni. Àmọ́ kẹ́ẹ̀ta àbòsí, ìlara, rìkísí, jìbìtì, jàǹbá tí ń bẹ nígbà yà yín kò jí ẹ lẹ́sẹ̀ ńtọ́tọ́, torí ẹ mọ ńtọ́tọ́, àmọ́ ẹ̀ ṣe ńtọ́tọ́, ẹ mọ ńtọ́tọ́, ẹ̀ ṣe ńtọ́tọ́. Kẹ́ ẹ wá lọ bá Àgbàlá Gabriel. Gloria, Gloria, àbúrò ò ní sí ọ fún mi, ò ní rárí ọlá àpẹẹrẹ alukurian. Kẹ́ ẹ wá lọ bá Àgbàlá Gabriel nílé, kẹ́ ẹ dẹ̀ bá ṣe mí tí àlàáfíà ní life. Wàláì, life tẹ́ ẹ bá wà ń, mo jẹ́rìí Ọlọ́run, mo jẹ́rìí Ọlọ́run lára Àgbàlá Gabriel. Life yẹn náà ni owó ilé yẹn ó ti pé tálà Àgbàlá Gabriel ọdẹ kò fún yín. Ẹ ṣe yẹn, ẹ ṣe yẹn, ilẹ̀ lẹ́ ń dàrú. Ẹ ṣe yẹn, sẹ́kọ̀ yẹn ti fẹ́ yàwó fún talẹ̀ tó béèrè ìyàwó ẹ̀? Ṣé ẹ béèrè pé sọ ti ní ìyàwó? Ibo ọmọ ọlọ́mọ wà? Ibo ìyàwó ẹ̀ béèrè? Ọyẹ ti fẹ́ yàwó fún un. Ọjọ́ mélòó, ọjọ́ mélòó l'Àgbàlá Gabriel ló fi gba owó ilé fún? Ọyẹ tí kẹ́ ẹ ti kọ́lé mi fún, kẹ́ ẹ ti sọ pé Muyideen gbàgbé ilé ọ̀dọ̀ Àgbàlá Gabriel, á kọ́ mi fún ẹ. Wọ́n ń béèrè àkáǹtì igi o. Ọlọ́run ní fara ní o. Wàláì, ẹwọ ẹjẹ print ẹ̀. Ìbànújẹ́ òtí ẹ̀ tó lè dé báwọn àfa yẹn pé à wọ́n mà tó ń fún lówó. À ẹ̀ ní ráre. A ní ẹkú òǹdí àbòsí. Ẹkú ònídìí àbòsí. 30 38 96. Ẹkú onídìí kí ni mo ṣe nídìí àbòsí. Nígbà ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, wàláhì, ó dá mi lójú pé èmi ni mo kọ́kọ́ jáde tí mo kọ́kọ́ blame Àgbàlá Gabriel. Àkáǹtì yẹn nìyẹn sà, First Bank, 30 38.
98 08 67. Èmi ni mo kọ́kọ́ bọ́ọ̀dẹ, mo ní Àgbàlá Gabriel, àwọn abalabi tó ti ṣe mistake, kò yẹ kó kọ́lé fún Muyideen sí environment yẹ. Ọyọ béèrè pé mo lọ́fẹ̀ẹ́ sí nínú tí wọ́n sọ pé Àgbàlá Gabriel lè na Muyideen, mo ní kò yẹ kó nà ó dẹ̀ bóde láàrin ayé tó ń tí ọlá àti pò àti yìí tọ́lọ̀ fún ó dẹ̀ tọrọ apology. Mo wá ń sọ fún ẹ̀yin àfa yìí, látòrí àfa àfọlọ́nsọ àti gbogbo iye yín, ààrẹ ó ń bẹ nínú ẹ̀bí o. Tá a bá tó ní kọ̀yẹ́ kọ́kọ́ ní fún sí environment rẹ̀, tí ẹ bá fún wèrè lọ́kọ̀ dọ̀tà ní ọ̀rọ̀ sí ẹni. Nígbà tí Àgbàlá Gabriel ti ń kọ́lé yìí lọ́wọ́, ṣé kò sí Muyideen níbẹ̀ ni? Àmọ́ ìṣe pàgbàlá Gabriel sọ́kọ́lédè ni, ṣé bíbẹ̀ lọ wà tí wọ́n fi ń tó lẹ́sẹ̀ sóòdì ni Muyideen ni àbójú ń dùn ún. Sóòdì ni Muyideen ni àbójú ń dùn ún. Orí sọ wípé alàgbà ẹjọ́ anílẹ̀ fámìlì ibẹ̀ ló wù mí kí n kọ́lé sí o, àbí ọ̀dà alàgbà ẹjọ́ má bá ń kọ́ sí bí àdúgbò tó wù mí rè o. Kọ́ sọ pé àdúgbò tó wù mí rè, kì í ṣe pàgbàlá Àgbàlá Gabriel ọ̀kọ́ léde. Ilé tí Àgbàlá Gabriel lẹ́ẹ̀kọ́ fún kì í ṣe pé ilé tó ti kọ́ pamọ́ síbì kan lọ́sẹ̀ wàá ló ń tà fún. Ààrẹ bẹ́ẹ̀ nínú ẹbí ẹkú ọgbẹ́ yẹn. Tá a bá wá sọ pé Àgbàlá Gabriel náà, ọ̀rọ̀ èèyàn wà lábẹ́ èèyàn, èèyàn ń kọ́ṣẹ́ lábẹ́ èèyàn, ọjọ́ orí ò nítumọ̀ o. Bàbá 70 years tó bá lọ sí gateman ní inú ilé ọmọ tó wà déédéé àbíkẹ́ rẹ̀, tó bá ṣe tí ọ̀dà ọmọ yẹn jágbe mọ́ ọ, ọmọ akẹ́ mọ́ ọ, arọ́bìsì ẹ ọ. Torí pé àlẹ́ abudu wà mọ́ mọ̀láka límọ̀ òláhù, àtẹrú àtẹ̀ntẹ́rú ni olówó rẹ̀ lónìí. Àríbẹ́nu ẹbí ẹjẹ sọ̀rọ̀ fún yín. Tá n kọ́ tẹ̀ ń parẹ́, ọpọlọ kí ni bẹ lórí yín? Ọpọlọ jìbìtì, ọpọlọ ọ̀ka. Tó bá jẹ́ pé ọpọlọ tó pé ní bẹ lórí yín, ẹ wo ìyá alálùbáríkà, ìyá wa ti ń bẹ ní àjà tí wọ́n pe àfáàfọ́ lọ́nsọ, ìyá náà Ọlọ́run ní dọ̀rọ̀ ìyá náà rú. Ìyá yẹn ti lé ìfọ̀ndéṣàn ọ̀nà gidi tó yẹ kẹ́ ẹ tọ̀ fún yìí. Àbòsí tí ń bẹ gbáyà yín ni ò jẹ́ mọ̀ náà. Ìyá yẹn pè yín, ó ní kẹ́ ẹ lọ kó 250,000 fún ìyá Muyideen kó ṣàdúrà fún. Ìyá yẹn ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ó yẹ kẹ́ ẹ wẹ́ pé bo ní kùdìẹ̀kùdìẹ̀ Muyideen tó kù. Ṣèbátàlá Gabriel ló jẹ́ àmọ̀pẹ́ nìkan jẹ́ Muyideen. Mo ti pèntì àkáǹtì yẹn, First Bank account 30389808 67. Salaam alaikum. Bàbá mi wa láìfù ni mo wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ lọ join wa. Thank you, sir. Yes. Yes, sir. Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá jẹ́ 70 years, ẹ lè rí obìnrin lẹ́nu géètì márùn lẹ́nu ọ̀nà géètì, ọkùnrin ní mọ̀ bẹ́ẹ̀ tí ì bá ṣe àwọn tíátà, ẹ sọ ẹnu ọ̀nà géètì tẹ̀ ti wá rọmọ kékeré. Bọ́bá jẹ́ ẹnu ọ̀nà géètì báńkì gan, kò lè jọ mẹ́kẹ́, yóò jẹ́ ntọ́ lọ́jọ́ lórí díẹ̀. Bọ́bá wá jọ mẹ́kẹ́, ó ń tẹ bọ́ọ̀tì bí ó sì ráàyè wọlé sínú báńkì ni. Àní abudu wa mọ́ mọ̀lákàlí mọ̀ ọ̀làwù, àti ẹrú àti ntẹ́rú ni olówó rẹ̀ lónìí. Tó ti bẹ́ẹ̀, mo wà nínú ẹ̀ tó kọ́kọ́ bílẹ̀mù Àgbàlá Gabriel. Ọ̀dẹ̀ tọrọ àforíjì láàrin gbogbo ayé. Kí lẹ́ni ó ṣe? Àtẹ̀mí, àtẹ̀yìn àti gbogbo wa, sẹ́nì kankan mẹ́ntì ń jẹ́ Muyideen ní tẹ́lẹ̀. Sẹ́nì kankan gbọ́ rí. Mọ́dẹ̀ sọ bẹ́ẹ̀ yẹn àfáà yìí, Àbá tó ní aláyọnusọ làwa, onísọkúsọ nìwọ. Àwa jí aláyọnusọ, onísọkúsọ nìwọ, onísọkúsọ ni ẹ. Àwa gbà pé aláyọnusọ ni wa, àmọ́ tá ń yọnu tá ń sọ ọ̀rọ̀ tó nítumọ̀, ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ ni. Onísọkúsọ wa nìwọ. Onísọkúsọ ni ẹ. Àgbàlá Gabriel ń fún Muyideen ní 10,000 10,000 jọjọ kẹjọ kẹjọ. Ṣé fámìlì Àgbàlá Gabriel sọjẹ fámìlì Muyideen lówó ni? Ṣebí tọ́lá ní ṣe lára ẹ̀? Ẹ wá ní ó ń fọ tọ́lẹ́ẹ̀tì, sàgbàlá Gabriel ń yàgbé ara ni. Ẹ náà wá ní sẹ́ẹ̀rí pé nígbà tí wọ́n ń sọ̀rọ̀ wọ́n lè fi mọ̀ máa ń fọ tọ́lẹ́ẹ̀tì náà. Ìtọ̀ ń fọ̀ kó o tó dọ́dún Àgbàlá Gabriel sí ò burú ju tọ́lẹ́ẹ̀tì lọ. Sísá Fúnmilọ́lá ẹ ara rẹ̀ ọlá àpọ́nlé Alukuran. Ètò ń fọ̀ kó o tó dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel ṣé kò ju tọ́lẹ́ẹ̀tì lọ? Èèyàn gidi wo ló fẹ́ rí ọ bó o ṣe wà kó o tó dọ́dọ̀ Àgbàlá Gabriel tí ó rajà lọ́wọ́ ẹ, yóò lè dúró rajà lọ́wọ́ ẹ. Èmi ó rí bó o ṣe rí ni. Èèyàn wá pàfẹ́ẹ̀tì ẹ tán, ó kéyìn sí ọ lẹ́nu, ó kó ogbó òsì ẹ lára, ó fẹ́yàwó fún ọ. Nígbà náà lẹ wá rí lálẹ́ ìdá. Alájà Ayọ̀ Muyideen dà ní ìyá àwọn bímọ mẹ́rin. Ṣé ń gbọ́? Ẹnu ọtún láìfù yẹn wò. Ìyá ẹ̀ bímọ mẹ́rin, àkọ́bí ìyá rẹ̀ ń jẹ́ Pọ́ọ̀lù. Àfáwọn fọlọ́nsọ ẹ mọ bẹ́ẹ̀ ṣe lọ wẹ Pọ́ọ̀lù sí Ìsìlámù o. Iṣẹ́ yín ṣẹ́kù lọ́dọ̀ ìyá Muyideen o. Àkọ́bí ìyá rẹ̀ ń jẹ́ Pọ́ọ̀lù, àbíkẹ́ ìyá rẹ̀ ń jẹ́ Ṣẹ́gun. Sọ́kọ mùsùlùmí nìyẹn àbọ̀kọ kìrìsìtẹ́nì? Sọ́kọ mùsùlùmí nìyẹn àbọ̀kọ kìrìsìtẹ́nì? Ètò wà láàrin làmọ́ ọkọ ẹ̀. Muyideen nìkan tó ló ń jẹ́ Muyideen, èmi ò bìlífù. Ẹ kú mọ̀rọ̀ àfáà yín, sàkátà padà là ṣe tọ̀. Kí ni wàhálà? A ní kí mùsùlùmí ó ṣe tiẹ̀, kí kìrìsìtẹ́nì ó ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe jẹ́ mùsùlùmí àfà, mo lè kéde ìyìn rere mi on behalf of Islam. Kìrìsìtẹ́nì lè gbọ́ kó wò yí pé ọ̀rọ̀ tí mo ń sọ ní fálù, ó lè di mùsùlùmí, ó dẹ̀ lè má dà kájọ nífẹ̀ẹ́ ara wa, but sọ̀rọ̀ ẹ̀sìn sọ ní í ṣe pẹ̀lú àǹfààní ni. Ọ̀rọ̀ ẹ̀sìn ò ní í ṣe pẹ̀lú àǹfààní náà. Ọ̀tọ̀ ní àǹfààní, ọ̀tọ̀ ní ìrìn àjò ẹ̀sìn, kò papọ̀ mọ́ra wọn. Ọba tó ní wá gẹ ẹjọ́ sọ́dọ̀ ń fi ẹ̀sìn sẹ́ni pẹ̀lú àǹfààní tí ń fún wa. Ibo lọ́lọ́run ti ń rọ̀jò fún mùsùlùmí tí ọ̀rọ̀ fún kìrìsìtẹ́nì, àbí rọ̀jò fún kìrìsìtẹ́nì kọ̀rọ̀ fún mùsùlùmí? Àdèwà bá ẹ sọ wá wí wóróworó. Wọn àwọn àfáà yẹn òun rò pa àfáà ni wọ́n sẹ́yìn sí ń kírun náà. Àkírun àkírun, ìwọ là ń kí. Gbogbo alábòsí nínú ẹ̀sìn, gbogbo alábòsí nínú ẹ̀sìn, ìdájọ́ Olúwa mi ó fẹ́ dé tán. Gbogbo alábòsí nínú ẹ̀sìn, gbogbo alábòsí nínú ẹ̀sìn, ìdájọ́ Olúwa mi ó fẹ́ dé tán. Gbogbo alábòsí nínú ẹ̀sìn, gbogbo alábòsí nínú ẹ̀sìn, ìdájọ́ Olúwa mi ò fẹ́ dé tán. Ọ̀rọ̀ ìlú Ìsẹ́yìn, ẹ lọ wo láìfù bàbá wa Takuti Jésù. Wọ́n ńlá ní pásítọ̀ yẹn bí ìgbà pé wọ́n ṣe kírísítẹ́nì.
Bàbá wa takú ti Jésù, wọ́n ń sọ ọ̀rọ̀ burúkú sí pásítọ̀ yẹn bí ìgbà kó wọn ṣe kírísítẹ́nì ni. Wọ́n dẹ̀ ń kí Ọlọ́run lára wa mùsùlùmí. Wọ́n dẹ̀ ń kí Ọlọ́run lára àwọn àfáà tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ sí àtẹlẹ́ à. Kí ló dé táwọn ọ̀pá wọn mọ báàkì lẹ́yìn pásítọ̀ yẹn nígbà tí wọ́n mọ̀ pé ń tó sí ọ̀dà? Òkè ẹ̀rọ pàwọn ọmọ fọwọ́ ra ẹ lórí. Àní alhamdulilayi, adúpẹ́ ipe Muyideen padà sínú Islam. Àìmọye kìrìsìtẹ́nì tó ti di mùsùlùmí, àìmọye mùsùlùmí tó di kìrìsìtẹ́nì, àìmọye ẹlòmíì tó jẹ́ pé mùsùlùmí nìyẹ, mùsùlùmí bàbá ẹ̀ tó dẹ̀ padà di kìrìsìtẹ́nì lọ́sàn-án gan. Tí ẹ bá bi léèrè yóò sọ nítorí. Bẹ́ẹ̀ náà làáfàá wa yìí, ó bọ́ sí péèjì ẹ̀, ó ń kọ́ rádaràda. Ẹ tẹ́ ẹ bá ti ráwọn àfọ̀njálàbí ẹ dá la ilaha illallah, ẹ ṣe bẹ̀rù Ọlọ́run náà. Ẹ dẹ̀ torí pé ẹ fẹ́ tẹ àwọn kan lẹ́sìn mọ́lẹ̀ kẹ́ ẹ fi gòkè. Ẹ dẹ̀ máa rọ́ọ̀lù ọgbà Ọlọ́run kí ẹ dẹ̀ mú ọwọ́ ẹ̀ kọ́ dẹ̀ máa táìpù pé àwọn àfọ̀ oníjàlábí tẹ́mi dẹ̀ wà nú àfọ̀ oníjàlábí, èmi ń ṣàdúà fún yàn, wọ́n ń bẹ̀ mí ṣe, èmi ń bá yẹn ṣàdúà, èmi ń kọ́ mọ́ ń kéwú. Ẹ̀ mọ̀ tún máa jálàbí ni. Gbogbo wa lájọ́ ń ṣe jálàbí, ìtajọ́ ń ṣe láyàtọ̀. Bíríkìlà jálàbí ni, káfíńtà jálàbí ni, kọ̀ǹpútà jálàbí ni, ìyá aláta jálàbí ni, tíṣà jálàbí ni, ẹnjìnírì jálàbí ni, ọlọ́kadà jálàbí ni, dírẹ́bà tí wọ́n mọ́tò. Ìtumọ̀ jálàbí ni tá a bá lè ṣe tí ó fún wa ní ₦5, ₦10. Àáfàá tó lóun ò ṣe jálàbí, ẹbí léèrè pé ilé tó kọ́ńbó ló ti rówó, ibo ó ti rí mọ́tò. Ọba ló ń ṣàdúrà fún yàn ní ẹ̀bùn àdúrà tó ṣe yẹn jálàbí ni. Àdúrà tó ṣe yẹn wàláì jálàbí ni. Kí ni pírọ́blẹ́mù yín? Àní ẹ jẹ́ àpè ìfẹ́ ká kó ònú ìṣòro ńlẹ̀ Yorùbá. Gbogbo alájọ ṣe jálàbí, ẹbọ lèèyàn gbọ́dọ̀ ṣe ẹbọ, ẹbọ ní ọ̀dà kásẹ̀. Ẹ jẹ́ àlòfẹ́ káró tù wá papọ̀. Ẹ jẹ́ àlò ìfẹ́ kórìíre wọ́n gbẹnu lérí ara wọn. Ẹ jẹ́ àlò ìfẹ́ kójú owó ọjà tutù bákan náà. À ń kọ́ fún yẹn ń parẹ́, à ń kọ́ fún yẹn ń parẹ́. Alálẹ̀ alhamdulilayi pé Muyideen ó ti di mùsùlùmí, àmọ́ ẹyọ Àgbàlá Gabriel kú ònú oko ẹ̀ tí ò ṣe yọ ni a máa ṣe pé ẹran máa ní wọn lé Àgbàlá Gabriel mọ́ ọkọ rẹ̀ náà. Ẹyọ Àgbàlá Gabriel ẹyọ kú ònú oko Muyideen. Àtúrí láìfù tẹ́ ẹ ṣe Muyideen ní Àgbàlá Gabriel lẹ́tún kọ, ẹ tún sọ̀rọ̀ Muyideen ní Àgbàlá Gabriel sóòkọ tí yóò ṣe é lẹ̀pọ̀ mọ́ Muyideen nìyí. Tó kọ yóò bá ṣe é lẹ̀pọ̀ mọ́ ẹlẹ́kọ̀ọ́ láìfù gúrùpù yín, ẹlẹ́kọ̀ọ́ tí fi yín mọ̀ náà. Ooo wàlẹ́ ẹlòmí ojú ìtì ẹlòmí. Tọ́ba débi ẹ̀sìn nísìn máa stand pé anna Islam al-Islam dínú kọ̀yìmù inna dín inda Allahi al-Islam. Àmọ́ tọ́ba débi pé àánú àìmọye mọ́sáàsì tí Gabriel ti kú lọ́wọ́, ṣé ẹni ọba kírun bẹ́ẹ̀ ó ti dáràn ni? Àbí Àgbàlá Gabriel ò ní gbalada? Abakú paki pure water afẹ́ kọ́ mọ́sáàsì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni Muyideen ní fọlọ́ sọ. Afẹ́ kọ́ mọ́sáàsì ní abakú paki pure water. Àwọn ará àbàyẹ wá bá mi, mo ní ẹ̀jẹ̀ ń débẹ̀, mo débi tí ẹ wò àwọn ará àbá náà ní ẹ pè mí, àbá sàràfà.
Ẹ̀yin ará bá mò ń fi máa gbọ́, mò ń fi ọ̀rọ̀ yín sọ̀rọ̀ lọ́nláìn ń lọ pè wọlé wàláì. Ẹ̀yẹ àwọn ará bá bí mo kọ́ mọ́sáàsì sínú àbá Sàràfà. Nígbà tá à ń kọ́ mọ́sáàsì, Kìrìsìtẹ́nì fún wa lówó bí àbí òfún wa? Àwọn Kìrìsìtẹ́nì sáwọn.
Wọ́n fún wa lówó ń bẹ̀.
Mí gbọ́.
Wọ́n fún wa lówó ń bẹ̀.
Àwọn Kìrìsìtẹ́nì fún wa lówó, àwọn mùsùlùmí náà fún wa àbí wọn ò fún wa?
Wọ́n fún wa ń bẹ̀.
Àwọn oníṣẹ̀ṣe náà fún wa àbí wọn ò fún wa? Kọ́.
Wàhálà ayọ̀ Ọlọ́run kọ.
Ọlọ́run ká àbí ọkàn.
Bá a ṣe kí sùúrù sàmú ní kí n pè kí àwọn ló fi yìí.
Alhamdulilayi, ojú òní tí wá. Mọ́sáàsì yẹn ní ìsìn yẹn tó kù ń bẹ̀ ní kárẹ̀, àti solẹ̀kùn rẹ̀, àti so wíńdò rẹ̀. Màá pè é padà mo wà live. Àìkọ́wọ̀ lọ́wọ́ rí ejò ní máa ń ṣekú péjò náà. Àìkọ́wọ̀ lọ́wọ́ rí ejò ní ṣekú pa. Mọ́sáàsì kan ní ìsìn ọ̀sẹ̀ tí ń bọ̀ ìní mo fẹ́ bẹ̀rẹ̀ láti gba ọrẹ fún un. Ó kù díẹ̀ kó gba lẹ́bù ẹ̀. Mọ́dẹ̀mọ́ páwé dìdí láti ràn lọ́wọ́ lọ́wọ́ lára ẹ̀ lára wa fún mọ́sáàsì náà. Afẹ́ kàn, afẹ́ rẹ̀, afẹ́ sọ̀lẹ̀kùn ẹ̀. Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtọ́nísàṣe gbogbo alájọkọ. Kí nìyẹn ní í ṣe? Torí náà ẹ̀yin àfáà Muyideen ní sájà, àwa tẹ́ ẹ pè láláyọnu sọ, àgbà pé aláyọnu sọ ni wá, àwọn onísọkúsọ lẹ́yìn. Ẹ fi Àgbàlá Gabriel lọ́rùn lẹ̀. Àwọn kan parọ́ pẹ́ sọ pé lọ́yọ̀ ọlọ́fàgbàlá Gabriel níwèé wípé kí ni ó ti kó dọ́kúmẹ́ǹtì ilé rẹ̀ fún, ó ti kó dọ́kúmẹ́ǹtì ilé ẹ̀ fún kó lọ ta nǹkan ẹ̀. Tẹ́ ẹ bá sọ ọpọlọ àti làákà yìí kalẹ̀, tó bá jẹ́ pé ẹ fi ẹ̀gọ́ kún ni, ẹ lọ ṣe méjì àlàáfíà pẹ̀lú Àgbàlá Gabriel. Ewu mọ́ mẹ́ pé tó bá bóde tó sọ fáwọn ayé pé ẹjọ́ mi ìfẹ́ kí ọ̀rọ̀ mi ìdí ní ọba ló kọjá, afẹ́ ra ilé ìlọ́wọ́ ẹ̀, àwọn yóò dáwọ́ jọ. Àgbàlá Gabriel lè kọ́ ọmọ pọ́ọ̀sì ẹ̀ tí ó kówó lẹ̀. Ṣèbí ìmọ̀ràn ọ̀tẹ̀ lẹ́ńdà lẹ́ńdà. Ìmọ̀ràn ọ̀tẹ̀, ìmọ̀ràn jìbìtì, ìmọ̀ràn ká ẹ wá ń pẹ́ sọ. Mo kí Dr. Ahmed Alifulani Ọlárẹ̀wájú, ọ̀gá mi náà jáde tán. Ìgbìyànjú the effort, bàbá olóríire fine. Ìgbìyànjú ló jáde yìí. Nígbà táwọn kọ́ masáàsì lọ́wọ́, táwọn símẹ́ǹtì kan, ìgbìyànjú kọ́kọ́ sẹ́ẹ̀dì owó ẹ̀ sí mi. Ìgbìyànjú ò rí mi rí báyìí, kọ́dà àjọ ṣe fídíò kọ̀ rí. Táwọn símẹ́ǹtì kan kọ́kọ́ sẹ́ẹ̀dì owó ẹ̀, owó yẹn rìn ọ́ sẹ́ẹ̀dì ẹ̀. Àtúbẹ̀ ra ilẹ̀kùn géètì, ìgbìyànjú tó sẹ́ẹ̀dì odidi owó. Abẹ́ẹ̀sẹ̀ gíláàsì mọ́sáàsì, ìgbìyànjú náà ló tún sẹ́ẹ̀dì. Ìgbìyànjú ẹ̀ ní ráre láyé yìí. Ṣebí mo rí ẹni tó pẹ̀rẹ̀ ní mùsùlùmí, wàláì tàláì súnmọ́bí láì lẹ́dí láìláì láwà, tó jẹ́ mùsùlùmí, ó dẹ̀ bá mi sọ̀rọ̀, ó ní Aláàjì kan máa dùn mọ́sáàsì yẹn, àwọn ìbá fún yín lówó, àmọ́ tẹ́ ẹ bá kọ́ tán nìsín, àwọn kan, àwọn tí wọ́n máa kírun bẹ́ẹ̀, wọ́n máa ṣe wàsífà, wọ́n máa ṣe wàsífà. Mèsì fún mi lọ́lá. Àbúrò ní sẹ́yìn ọláwọn kan máa ṣe wàsífà, wọ́n máa tẹ̀sán ọ́lẹ̀. Wàláì rọ́bùlì káàbà, mùsùlùmí ni ó ẹni òjò fún alówó. Ah, Mr. Ọpẹ́yẹmí, wọ́n náà sẹ́ndì 2,000 sí mi. Allah Akbar, ẹ ṣé o, ẹ kú ìnáwó, Ọlọ́run níjọ́ tẹ́ńbẹ́ o.
Wàhálà 2,000 wọn ti wọlé o. Ẹ̀yin náà wò láì béèrè owó ní ẹ̀bùn mi lówó o. Mèsì fún mi lọ́lá ìyìn tí ẹ̀ lè sọ̀rọ̀ Ọlọ́run ní ọba mi kí odidi owó làwọn ọkọ sẹ́ndì sí mi pé aládé ọ̀nà òdodo gbẹ̀mú mo kọ̀kọ́ ń wà láti 100,000 ni. Ẹ kú òní parí ẹ̀ níyìn bọ́lọ̀ ń bá rí ẹjẹ́ yẹn náà rí. Mèsì fún mi lọ́lá ẹni tẹ́ ẹ tó fi 100,000 rẹ mi sí tára rí ọ̀yá wà lé Ọlọ́run tí ń fún lálàáfíà. Mo ti lọ wò lónìí. Ẹ ní fàárẹ̀ lu ayé yín, ọmọ ò ní gbóná fún yín, ọkọ ò ní gbóná fún yín. Ọlá àkọlé Àlùkùránì wọ́n fún mi náà ó tún máa sọ pé ní bàbá àbúrò yìí mo jẹ́ ẹ má lọ màá fún mi. Mo ní à mí ní lọ màá fún ẹ. Màmá sọ lórí burúkú àfa àti òní mọ yìí. Mi ní lọ màá fún ẹ, èmi máa lọ màná wàláì. Mrs. Florence àwọn náà máa tún sẹ́ndì 1,500 sí mi. Ọlọ́run ní jọ́ tán bẹ́ẹ̀ o. Mr. Gbìyànjú abẹ́rẹ́ báwo yẹn ṣe ń bù mí lówó láì béèrè owó. Àwọn kan ní ẹni dandan kí n sẹ́ndì àkáǹtì o. Ọlọ́run ní jẹ́ ẹ̀rá rẹ̀. Aláǹṣe léyìí tó ẹnì kò ní tú àṣírí ọmọ yẹ, àṣírí tiẹ̀ náà máa tú kẹ́yà yẹ. Ok, kẹ́mi ọwọ́ ìgbìyànjú rẹ̀ alhamdulilayi inú mi dùn. Mr. Ìgbìyànjú rẹ̀ láyé ìgbà tí ìgbìyànjú ń sẹ́ndì owó sí mi fọ inú mọ́sáàsì, ọ̀làwọn owó tí gbìyànjú burúkú mi, ìjọ 100,000, ìjọ 50,000 tí gbìyànjú sẹ́ndì ẹ̀ sí mi pé bàbá tí náà lélẹ́yìí. Ẹ ṣe lè wàá ròyìn pé ok Àgbàlá Gabriel ó ń gbọ́rẹ́ fáwọn èèyàn sóun náà wà ní benefit bẹ́ẹ̀ ni. Ìwéré ń sẹ́yìn ni. Lópin ìgbà tó bá ti ṣàṣeyọrí táàrà pé ó ṣe kò sẹ́sẹ̀ níbi kó náà jẹ́ ń bẹ́ẹ̀. Kò sẹ́sẹ̀ náà ẹ̀dẹ̀ fọ́ gbogbo ẹ̀ pọ̀, gbogbo tọ́lọ́wọ̀n dàrú ẹ̀dẹ̀ ń dàrú. Ẹjọ́ ọwọ́ ta ni kọ́kọ́rọ́ ọ̀nà wà nù yín, ọwọ́ ta kọ́kọ́rọ́ àlìjẹ́nà wà. Táàpì ẹ̀ tọ́lọ́wọ̀n bá ní ọwọ́ àlìjẹ́nà ẹ̀ ti pa ẹ̀ níjẹ́ ọwọ́. Àbẹ̀ tọ́lọ́wọ̀n bá pé ọwọ́ náà yín lẹ́tì náà. Mo sọ fún yín tẹ́ bá fẹ́ gọ̀kú ọ̀rọ̀ Muyideen ni ilé tá à ń sọ yìí ṣe é sọ tọrọ fún yín. Àgbàlá Gabriel lè kówó ẹ̀ lẹ̀ cash. Ẹ lọ́ bá fi ṣe ń tẹ́ ẹ bá ṣe. Sọ́pọ̀ ló gba Jésù sínú ayé ẹ̀fẹ́ nìkan ni. Ṣebí àwọn ẹ̀gbọ́n Muyideen, àwọn àbúrò Muyideen, fóònù nọ́mbà mi àbí? Àwọn ẹ̀gbọ́n Muyideen, àwọn àbúrò Muyideen, ṣé bí wọ́n wà pẹ̀lú Muyideen ní àtàrà Àgbàlá Gabriel nígbà tágbàlá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́yìn kíkọ́? Kí ló tágbàlá Gabriel ọ̀sán fún ẹgbẹ́ kan máa wá ṣọ́ọ̀ṣì ń? Èmi ò tí ì rí láìfù kankan tágbàlá Gabriel ti sọ fẹ́ nìkan pé wàá gba Jésù sínú ayé ẹ máa bọ̀ nínú ìjọ òun. Ìyí tá a fi ràn làánú ẹ má jì oṣù. Ẹ dákun, nígbà tẹ́yìn ò ṣe Ọlọ́run kí ọ̀pọ̀lọpọ̀ ní Islam, ìwọ̀n àbá àwọn tí ẹ láàánú wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà nínú Kìrìsìtẹ́nì. Ọlọ́run kí àwọn míì ìwọ̀n bá àwọn tí ẹ láàánú wọ́n ń ṣe. Àwọn tí ẹ wá ń tọrẹ yẹn ẹ méjì oṣù wọn, ẹ méjì àfi ọ̀rọ̀ ọbú jí oṣù wọn. Irú subhanallah, mo mà tún ní 10,000 kan, ẹnìkan mà tún bùn mí 10,000. Ọlọ́run ọmọ ní fẹ́ bí pẹ́ nìkọ̀ọ̀kan yẹ yín náà mọ̀ ní ráre, aṣọ yìí yóò ní ya abẹ́rí sí pé òótọ́ ọ̀rọ̀ náà tó máa yọwọ́. Èmi ọmọ pé òótọ́ ọ̀rọ̀ náà tó máa yọ ọrẹ́ o.
Wàláì, mo ti rí 10,000 o. Mo tẹ̀ fẹ́ wá ó kọ́ tó send ẹ̀. Kò gbó kọ wá o. Ọlọ́run ti mú ń tọ̀ wọ́n o. Pẹ̀lú ògo tọlọ́run, ẹkún ò ní parí ẹ̀rín yín, ẹ̀ ní ní kàsáyé yín. Ọlá masha Allah la quwwata illa billah. Pẹ̀lú ògo tọlọ́run, pẹ̀lú àwa náà ní ní kàsáyé wa. Gàgẹ́ ẹnìkan kò ní ya, orí ò ní díbí. Àgbàlá Gabriel tí bá ń ṣe program báyìí, oògùn ọmọ bọ́lá rẹ̀ bí ìgbà pé ọ̀rọ̀ mi lé lórí ni. Odidi tó wẹ̀ nù lábàá ní ẹ̀ máa nujú àti ẹ̀wà láàánú ẹ̀. Muyideen, gbogbo ẹ̀yin àfa wa látọ̀rí àfa wa fọlọ́ ń sọ ẹ̀ẹ́dọ́rí gbogbo yín, àwọn tí ẹ jọrú Muyideen sẹ́kù ń gbòòrò, ẹnu ọba ní sàwọn. Àwọn tí ẹ jọrú Muyideen pọ̀, ẹnu mi ti tiẹ̀ burú ju Muyideen ń bẹ. Ẹ̀yin tẹ ẹjọ́, à ń retí àṣeyọrí bíi 10 péré látọ̀dọ̀ yín náà. Àṣeyọrí bíi 10 ẹ fẹ́ fira yín sẹ̀sìn. Ilé ṣáàyàkúlà ṣàtà ẹ̀bùn tọ́lọ̀ ń fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ àjọ gbà fúnra wa pẹ̀lú ẹ̀bùn tọ́lọ̀ bá fún kálukú lọ́tọ̀ọ̀tọ̀. Ìgbà fún yẹn ṣe pàtàkì, inú ìjà nísìnyí náà. Ọlọ́tẹ̀ mèsì fún mi lọ́lá, àbúrò ní sẹ́yìn, ara àwọn olóore tèmi nu, ara àwọn olóore mi nu. Wọ́n tọrẹ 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 tọrẹ, ọtún ọtún ọtún, ọlọ́wọ́ bá mi dúpẹ́ fún yín. Kí là ń bá ká kúlẹ̀ akọ wàlà ọ̀ká náà múra bódodo bá ti wù kòkòrò tó ẹjẹ́ àsọ. Mọ̀ ń kàtàbà láwù lákàsáyà tí kálá dàbí kà bẹ́ẹ̀ bá ti wù kọ́ gọ̀ tó, ìta bá kọ́ ọmọ tó jóríire yóò tu ọ lọ́wọ́. Wàmọ́ ńlá yẹ kìtùbù àlẹ́yìká fàlàtẹ̀ jídùú bí kú wàtíkà. Oríire tí ìbá ṣe ti agídí ọ̀rọ̀ ò lè fagídí rí, ò lè fagídí rí. Gbogbo alábòsí nínú ẹ̀sìn, gbogbo alábòsí nínú ẹ̀sìn, ìdájọ́ Olúwa mi ó fẹ́ dé tán. Gbogbo alábòsí nínú ẹ̀sìn o, gbogbo alábòsí nínú ẹ̀sìn, ìdájọ́ Olúwa mi ó fẹ́ dé tán. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nísẹ̀yìn, wàláì tàláì, inú mi ń dùn sí gbogbo àwọn kìrìsìtẹ́nì tí ẹ sọ̀rọ̀ lórí ẹni. Kò sẹ́ni tó back pásítọ̀ yìí, kò sẹ́ni tó back àwọn ìjọ rẹ̀, kò sẹ́ni tó back ọmọ ẹ̀, kò sí. Àwọn kìrìsìtẹ́nì, àwọn pásítọ̀, wọ́n jáde lé ara wọn ni. Pásítọ̀ Adéyẹmí ọ̀rẹ́ mi, ọkọ̀ jáde, wọ́n ń fáyà rẹ̀ ni. Bó ti rú bó ti yẹ kó rí nìyẹn náà. A gbọ́dọ̀ tẹ ìjọmọlúwàbí ara wa gbọ́dọ̀.